Kilarigbo Live TV.
Lórúkọ mi, mo kí n pé ẹ kú dédé wòye, ẹ kú dédé àkókò yìí. Máa bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà fún gbogbo ẹ̀yin abiyamọ ayé. Àdúrà àkọ́kọ́ ni pé Ọlọ́run ò dákun o, má fi kú pòkìkí wa o, má fi kú pòkìkí ọmọ wa o. Ọlọ́run, má fi ikú wa, má fi di, má sọ ọ́ dóúnjẹ fáwọn èèyàn orí social media, má sọ ikú wa di ẹ̀mọ́jà ẹ̀jẹ̀ àtúngbélé dìde lórí ẹ̀jẹ̀ á máa sọ kí kòkó tiwa ó lè kún. Má ṣe tiwa bẹ́ẹ̀, má ṣe tọmọ tiwa náà bẹ́ẹ̀. Oríyọmí Hamzat, àfínimí nínú nǹkan tó jọ mọ́ ní tá à ń ṣe lọ́wọ́ yìí, kò fi bẹ́ẹ̀ ní ìdí introduction lọ títí láàrin ọjà, ṣùgbọ́n nígbà míì èèyàn máa ń ṣe limit. Mo mọ̀ wọn ara mi, mo dàrú pé téèyàn bá mọ limit ẹ̀, ìyẹn ò mí pé bóyá ó jọra ẹ̀ lójú àbófin rẹ̀ pé nǹkan. And I want to maintain my lane, the lane of struggle for the justice. Gbogbo abiyamọ, ẹ ní fojú sunkún ọmọ. Ẹni ọ̀rọ̀ bá bá ọ̀gbọ́n mọ́, Ọlọ́run ní jẹ́ kí ọ̀rọ̀ tí sọ ní ìdàgọ̀ bá gbogbo wa. Kò sẹ́ni tí ò mọ ibi tí obìnrin ti ń bímọ ká tó sọ pé káboyún ó kọ̀dí síná. I want to respond and sign out. I want to respond and sign out. I want to respond and take a back seat. I have my reason for not coming out before now. I have my reason for coming out when I did. And I still have my reason for signing out now. I don't do competition with anybody. I'm not. Some èèyàn lè compete pẹ̀lú mi, but I don't do any competition with anybody, even in my job. I am a broadcaster, trained broadcaster, born broadcaster. I am a journalist, trained one. I have my certificate. I specialized on investigative job. And I mediate a lot on family matters or public matters. But I'm a human being. Èmi náà máa ń bínú tí èèyàn bá múnú bí mi. Mo máa ń rẹ́rìn tí èèyàn bá mẹ́rin pa mí. Ṣùgbọ́n gbogbo ìbínú mi lórí ọ̀rọ̀ tó bá kàn mí, tí mo bá mọ̀ pé ó kàn mí ni mo máa ń ṣe. Mi ò kì í ṣègbìyànjú lórí ọ̀rọ̀ tí ó kàn mí. Mi ò ń fẹ́ jẹ̀bi. Let me start from the matter of Timothy. Timothy, nígbà tí wọ́n náà pa Timothy, èèyàn kan ló kọ́kọ́ wá bá mi. He is my friend. He came to me. Ó ní wọ́n pààyàn kan, àbúrò nǹkan, ṣàbúrò yín ni. Ìgbà yẹn ló sọ story báwọn ṣe jọ jẹ́. Mo rí pé kò ń ṣàbúrò ẹ̀. Mo ní tọ̀. Tí àwọn family ẹ̀ ò bá like rí sí tán fi pa wọn á débí. Àwọn family ẹ̀ wọ́n wá bí. Wọn àkọ́kọ́ wá, èmi náà ṣe nǹkan kan, mo ti ń gbọ́ káàkiri. Gbadé tó jẹ́ ẹ̀gbọ́n Timothy wá bí. Gbogbo aláfojúrí lọ́jọ́ tó sọ̀rọ̀. Mo dẹ̀ bí léèrè pé, are you ready? Ṣé kájọ máa fà á lọ? Ó ní kájọ máa fà á lọ. A bẹ̀rẹ̀ à ń fọ̀rọ̀ Timothy lọ. Látọjọ́ tá a ti bọ́rọ̀ Timothy débi tá a bá dé tán fi ti bàbá yẹn mọ́lé. Èèyàn mélòó ni ló béèrè pé ọmọ Timothy ń kọ́, ìyá Timothy ń kọ́, bàbá Timothy ń kọ́, ìyàwó Timothy ń kọ́? Èèyàn mélòó? Advice àkọ́kọ́ tí màá kọ́kọ́ fún wọn tó ń gbọ́ mi lénìí ni pé má jẹ́ kán pa ẹ́. Struggle, má jẹ́ kán pa ẹ́. Tó bá yẹ pé mùsùlùmí ni ẹ́, gbìyànjú kó o kún fún àdúrà, má jẹ́ kán pa ẹ́, má jẹ́ kán pa ẹ́ jayé o. Àwọn èèyàn kan bẹ lórí social media tó yẹ pé ọjọ́ tó o bá ti kú yẹn báyìí, o ti di oúnjẹ fún àwọn àtọmọ wọn. Bí issue ikú ẹ ṣe máa máa trend tí wọ́n fi máa make owó, òun lókù tí wọ́n máa ṣe. Wọ́n ń wò mí báyìí, wọ́n ń gbọ́ mi báyìí, inú ń bí wọn. Ẹ má bínú, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má bínú. Ẹ lè get back sí mi lẹ́yìn eléyìí, ẹ lè wá bí tẹ́tì máa get back sí mi, tẹ́tì máa bú mi, tẹ́tì máa sọ̀rọ̀ sí mi. I don't care, I don't care. But ẹ̀yin fúnra yín mọ̀ pé òótọ́ ni mò ń sọ. Má jẹ́ kán pa ẹ́.
Sórí ẹni tó fi kú èèyàn trend yẹn, bóun náà bá kú, àwọn kan ti dúró tí wọ́n fóun náà trend. Tí wọ́n bá pa ẹ́ tán, táyé bá bínú, tí wọ́n bá sọ̀rọ̀, tí wọ́n bá struggle fúngbà díẹ̀ ni wọ́n ó drop everything. Wọ́n ti make owó tán fẹ́ make lórí tiẹ̀ nìyẹn. Ẹni tí ó make ẹ̀ lórí Facebook, ẹni tí ó make ẹ̀ lórí TikTok, ẹni tí ó make ẹ̀ lórí YouTube, kálukú ti make owó tó fẹ́ make. Ṣé gbogbo àwa tá à ń jáde fún justice for Mohbad là ń béèrè justice for Mohbad lóòótọ́? Ṣé kìí ṣe pé àwa kan wà tá à ń jáde fún justice for Mohbad tẹ́ pé we want to get back on some people, a fẹ́ get back sáwọn kan? Èmi ò mọ Mohbad rí tó fi jáde láyé. Àárọ̀ kùtùkùtù ọjọ́ yẹn, mo wà lórí bed, mo fẹ́ dìde kí n lọ fúnṣẹ́ òòjọ́ mi, màá mú fóònù, màá wo ohun tó ṣẹlẹ̀ kí n tó jáde nílé ni mo rí lórí TikTok tí wọ́n ń gbé ewo lélẹ́yìí. Mo sáré pé àwọn èèyàn ń sọ, àwọn kan sunkún, ta ló ń jẹ́lẹ̀? Mi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Mo wo orúkọ yẹn, mo search fún orin ẹ̀, mo wá rí tó, mo wá gbọ́ pé mo rí pé mo mọ orin ẹ̀, ohun gangan ni mi ò mọ̀. Mohbad fi kú lókìkí. Òkú ajá jẹ̀kọjà àyè lọ tán máa ń sọ Mohbad ni. Ó lè make owó ńgbà tó wà láyé, àwọn tán jọ wà ńlá nǹkan náà lè mọ̀. Èmi ò mọ̀, mi ìrírí mi ìpàdé ẹ̀rí inú ayé. Wọ́n máa ń gbórin ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé mi ì mọ̀ nǹkan kan pa ẹ̀, mi ì mọ̀ irú ayé tó ń ṣe, mi ì mọ̀, mi ìrírí mọ̀ nǹkan kan pa ẹ̀. Kí ni mo fẹ́ sọ? Ìdí tó jẹ́ dákẹ́ nìyẹn o. Mo dẹ̀ dákẹ́. Àwọn ọ̀pọ̀lọpọ̀ sí pé kí n dá sí, kí n dá sí, kí n dá sí. Ṣé ẹ mọ̀ pé mo máa ń ṣe struggle for justice ni ìlànà tí mo fi ń ṣe, àwọn èèyàn ò mọ̀. Èmi kì í dá sí i bẹ́ẹ̀ yẹn. Ẹni tí ọ̀rọ̀ bá kàn yóò ní kí n dá sí i, yóò gbà mí kí n dá sí i. Ní mi ò ṣe ní máa mú un tó wà lórí Facebook, tó wà lórí TikTok, tó wà lórí Instagram mọ́ra wọn kí n máa fi sọ̀rọ̀. Èyí ó jẹ̀bi. Mo kọ́kọ́ calm down, mo study ẹ̀, báwo ni, kí ni wọ́n ń sọ. Mo rí i pé wọ́n fẹjọ́ wọ́n sọ̀rọ̀ àwọn kan. Mo dẹ̀ rí i pé àwọn tí wọ́n sọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ wọn ní ṣe pẹ̀lú drug lóòótọ́. Mo dẹ̀ investigate, mo rí i pé àwọn nǹkan kan wà tí wọ́n sọ nípa àwọn tó jòótọ́, ṣùgbọ́n àwọn tí ò jòótọ́ ni pé a lè sọ pé àwọn wọn pa. Lóòótọ́ ni wọ́n jọ ní àwọn nǹkan kan papọ̀, ṣùgbọ́n a lè sọ pé àwọn wọn pa. Mi ní nǹkan kan pẹ̀lú wọn. I did the little I could láti condemn drug, láti condemn àwọn ìwà burúkú tí wọ́n wù sí nígbà tó wà láyé. Ṣé kó onímọ̀ ń bọ̀ ó kù díẹ̀ tí wọ́n wù sí nígbà tó wà láyé, láti condemn ẹ̀. Mo dẹ̀ kúrò lórí ẹ̀, mo dẹ̀ dákẹ́, mo tún ohun tó ṣẹlẹ̀ lọ. But tó di stage kan, mo rí zeal, the zealousness. I'm not referring to seriousness, zealousness, the zeal táwọn kan fi gbé, tán ṣe ń sọ, tán ṣe ń ṣe tọ̀. Ọjọ́ ń pọ̀rọ̀ ìjú tí mo rò lọ. Jẹ́mi náà máa wo fíìmù o, fíìmù lọ́yẹ̀ ń wò báyìí, kọ́ yẹ kí n act o, mi ì rí script yìí o, mo sì ń wò ó tán ṣe ń ṣe lọ. Mi sì ń ṣàdúrà báyìí gbọ́n pa bọ̀bọ́ yìí lóòótọ́ ni, Ọlọ́run tó àṣírí àwọn tó pa o. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí oríṣiríṣi nǹkan, mo ń gbọ́ oríṣiríṣi nǹkan. Àbí tí Mohbad ọba lórúkọ ni ẹ̀mọ́ èèyàn tó ti kú lẹ́sùgún lábẹ́rẹ́ láàrin ọjọ́ kan, láàrin ọjọ́ 2. Àwọn tó ń kú sí hospital tó ń gbàgbé toilet roll, gbàgbé kankan, gbàgbé bandage, gbàgbé sísọ́ọ̀sì sínú. Mélòó, àwọn mélòó la jà sí pé kí ló pa alágbájá? Ṣèjọba gan tiẹ̀ sá máa investigate ikú? Tí ẹ̀ bá ti kú sí hospital, wọ́n ràpọ̀ ẹ̀, wọ́n ní sọ́ọ̀rì, wọ́n tún ní ẹ̀ máa wówó tí wọ́n fi gbòkú ẹ̀ káàkiri. Bóyá ó kú, bóyá wọ́n pa ni, bóyá mistake wọn ni. Most especially àwọn teaching hospitals, àwọn téèyàn wọ́n ti kú bẹ́ẹ̀ wọ́n pọ̀ lọ. But bọ́lọ́run ti fẹ́ ṣe ti Mohbad ló ṣe yìí, a sì bẹ̀rẹ̀ sí ní jà ló ń pa rẹ̀. Ọ̀rọ̀ kan tí mo tún sọ nígbà yẹn ni pé mo róni tọ́mọ yẹn kọ, mo feel bad ìgbà tí mo wo trend yẹn títí mo rí pé parental care, parental advice, parental monitoring wọ́n ṣàkóbá Mohbad. Ó ti lówó, àwọn òbí ẹ̀ ti gbàgbé ẹ̀jẹ̀, ó ti lówó, ó ti dọ̀gá, kò sẹ́ni tó ń tọ́ sọ́nà lọ́tún lósì mọ́. He's been carried away by the wealth. The family are just folding their arms the little they could. Pẹ̀lú irú àwọn tọ́mọ yẹn náà belong sí, àwọn tó bá wà nírú ibẹ̀ yẹn ìsábà gbọ́ràn dáadáa mọ́. Ṣé ńgbà tí wọ́n bá ti fa nǹkan sórí, ṣé ni wọ́n mọ̀ gbọ́ràn? Bàbá Mohbad ó pò wọ́n mọ̀ pé Mohbad mu drug, àbí ìyá rẹ̀ ló pò wọ́n mọ̀ pé ó ń lo drug ńgbà tó wà níbi tó wà. Èwo ló lè sọ pé má ṣe kínní mọ́?
Wọ́n wá sọ pé bóyá bẹ́ẹ̀ lówó ti ń wá. I keep quiet. I talk about that and I fold my arms. Abẹ́rẹ́ sí ṣe lọ tán ṣe lọ tán ṣe kò tí mi rí tí rí prime suspect tí mo sọ pé ẹni tó pa Mohbad lélẹ̀. I'm begging you, ẹ̀yin tẹ́ ẹ ní issue pẹ̀lú ìyàwó Mohbad ní ìmọ̀rúkọ ẹ̀, please deal with your issue, count me out. Ẹ̀yin tẹ́ ẹ ní issue pẹ̀lú ìyá Mohbad, deal with her, count me out. Ẹ̀yin tẹ́ ẹ ní issue pẹ̀lú bàbá Mohbad, please deal with him, count me out. I don't have issue with any of his family. I don't have issue with any of his family. Now, why do I interview Mohbad's father? Why? Ẹni tó bá wá bá mi, tó bá gbé ọ̀rọ̀ wá bá mi, tó bá mọ̀ pé mo lè kọ́ mi, màá dá lóhùn. Ẹni tí ò bá wá bá mi, mi lè dá lóhùn. And why you making mistake? Somebody was daring me. And this, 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 this. I will not quote you. I will not say anything. That's what you feel. O ṣe tí ò da, n tó rò nìyẹn. Ẹ̀yin tẹ́ bú mi, ẹ̀ ṣe tí ò da, n tẹ́ rò nìyẹn. Ẹ̀yin tẹ́ yìn mí, ẹ̀ ṣe tó da, n tẹ́ rò nìyẹn. I don't have any issue with anybody. But count me out of this stormy water. Count me out of this drama. I am not interested. I am not interested. I do not see this as fighting for justice anymore. I, Oriyomi Hamzat, I do not see this as struggling for justice for Mohbad anymore. I see a lot of things. I see a lot of drama. I see a lot of politics. I see a lot of politics, a lot of drama. I can never be part of this. I can never in my life be part of this. Let this guy rest. Let him rest. Tó bá kú bẹ́ẹ̀, let's leave him. Let him go. We cannot bring him back. He has gone. Baba Mohbad wá bá mi. Wọ́n dé, a jọ sọ̀rọ̀. Èmi àti bàbá Mohbad sọ̀rọ̀ tán, táì sọ̀rọ̀ tán. Kò tó 24 hours tá a sọ̀rọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní threatening man yẹn with legal lawsuit. They started threatening him with lawsuit, sending messages. The person does not call, he sent message. I read the message. Ẹni tí ọmọ rẹ̀ kú, tá a fẹ́ bá gbẹ̀tọ́ ṣe di máa kọwọ́ bọ̀wé. Ẹni tí ọmọ rẹ̀ kú, tá a fẹ́ struggle lórí ikú ọmọ rẹ̀, ìwé kí ló tọwọ́ bọ̀? The man was not coherent. I was asking him what caused this ìwé tẹ́ tọwọ́ bọ̀ tí wọ́n pé kẹ́ ẹ má bá yẹn kankan sọ̀rọ̀ mọ́. What brought up this? For what? Is it a record label company that wants to use you or what? I don't understand. The explanation could not hold water. The explanation could not hold water. I kept quiet. I was just looking. How does that supposed to be my ultimate problem when I have a lot of issues at hand to solve?
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.